About loneliness, where there is no man, loneliness does not exist.
Tá a bá ń sọ nípa ìdáwà, níbi tá a bá ti rí èèyàn, Kò sí ní tán pè ní pé èèyàn dá wà.
And if there is no loneliness, then there is no need for marriage.
Tí ò bá sì sí ìdáwà, Kò nílò ìgbéyàwó.
When there is no man, in Genesis 2 verse 5, the word of God says, before any plant of the field was in the earth, and before any herb of the field had grown, for the Lord God had not caused it to rain on the earth, and there was no man to till the ground.
Àti olúkúlùkù igi ìgbẹ́ kí ó tó wà ní ilẹ̀, àti olúkúlùkù ewéko ìgbẹ́ kí ó tó hù, Olúwa Ọlọ́run kò sáà tí ì rọ òjò sí ilẹ̀, kò sì sí ènìyàn kan láti ro ilẹ̀.
When man had not come to existence,
Nígbà tí kò tí ì sí ènìyàn,
the issue of "it is not good that the man should be alone" never came from the mouth of God.
Ọ̀rọ̀ yìí pé kò dára kí ènìyàn dá nìkan wà kò ti ẹnu Ọlọ́run jáde.
It was after he made man.
Lẹ́yìn ìgbà tó ti dá ènìyàn tán, tí ènìyàn tí ó dá yìí,
And this man he made, he made him in his likeness.
Ó dá a ní àwòrán rẹ̀.
He made him in his image.
Ó dá a ní àwòrán ara rẹ̀.
He configured the man to be his delegate.
Ó dá ènìyàn láti jẹ́ aṣojú òun.
He configured the man to be the man that will be in charge of all that he has created.
Ó ṣètò ènìyàn kí ènìyàn kí ó lè máa wà ní àkóso gbogbo tí òun dá.
He made man to be his friend.
Ó ṣe ènìyàn ní ọ̀rẹ́ ara rẹ̀.
And when he had seen him, and this man was living, walking in his image, and because he was made in the image of God,
Nígbà tó bá ti rí i, tí ènìyàn yìí wà láàyè, ó ń rìn ní ìrí Ọlọ́run. Torí pé ó dá a ní àwòrán Ọlọ́run.
that was why God could be leaving heaven to come to earth to chat with Adam.
Ìdí nìyí Ọlọ́run lè ti ọ̀run sọ̀kalẹ̀ wá sí ayé láti bá Ádámù ní ìtakùrọ̀sọ.
He was relating and interacting with Adam.
Òun àti Ádámù wọ́n jọjọ́ ń ṣe bí ọ̀rẹ́.
There was deep communion between God and Adam.
Òun àti Ádámù wọ́n jọ ń ní ìbáṣepọ̀ tó lọ́rẹ̀ẹ́.
And God, after he had finished this man,
Olúwa nígbà tó sì parí iṣẹ́ lórí ènìyàn tán,
he brought him into his garden.
ó mú wá sínú ọgbà rẹ̀.
And the Lord said, "Keep this garden.
Olúwa sì wí pé, máa bá mi pa ọgbà yìí mọ́.
Cultivate this garden.
Máa ṣe ọgbà yìí lọ́jọ̀.
Be in charge."
Wà ní ojúkò.
And he was the friend of God.
Ó sì wà, ó jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ Ọlọ́run.
And God said,
Olúwa sì wí pé,
"It is not good
kò dára
that the man should be alone."
kí ọkùnrin yìí kí ó dá wà.